Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala sayyidil mursalin Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim taslima. Adúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tó bá tẹ̀lé lánàá wọn títí dọjọ́ gbé alkiyama. Pẹ̀lú ògo Ọlọ́run bá lè ní tí a máa sọ̀rọ̀ lé lórí gẹ́gẹ́ bí a ṣe sọ nínú ètò tó kọjá, òun ni àwọn ẹ̀rí láti inú Quran tó jẹ́ kó yé wa pé Ọlọ́run ọba ó sọ súnà Ànábì wa gẹ́gẹ́ bó ṣe sọ Quran, àti tó jẹ́ kó yé wa pé súnà Ànábì wa Muhammad, hadith Ànábì wa Muhammad wáhàyí ni látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn ẹ̀rí tó jẹ́ kó yé wa pé súnà Ànábì wa Muhammad wáhàyí ni látọ̀dọ̀ Ọlọ́run ọba, gẹ́gẹ́ bí Al-Qur'an náà ti jẹ́ wáhàyí, Ọlọ́run ọba dẹ̀ sọ àwọn méjèèjì. Ọlọ́run ọba sọ nínú Suratu Nahl aya 44, Ọlọ́run ní wa anzalna ilayka dhikra litubayyina linnasi ma nuzila ilayhim wa la'allahum yatafakkarun. Ọlọ́run ọba ní àwọn Ọlọ́run ọba àti aṣọ díkìrù kalẹ̀ fún ọ. Àwọn àfáà jẹ́ kó yé wa pé tó ń pè ní díkìrù òun ni Al-Qur'an. So gẹ́gẹ́ bí Ibn Kathir ti sọ, and then àfáà Muhyi Sunnah al-Baghawi nínú tafsir rẹ̀ tá a mọ̀ sí tafsir al-Baghawi, ó jẹ́ kó yé wa pé tó ń pè ní al-dhikru nínú àyà yẹn òun ni al-wahyu, wahyu tọ́lọ́run bá sọ kalẹ̀ fún ànábì rẹ̀. So Ọlọ́run ní àwọn Ọlọ́run bá la sọ wahyi kalẹ̀ fún wa Ànábì wa Muhammad, la sọ al-Qur'an kalẹ̀ fún ọ kó lè bá a ṣàlàyé níta Ọlọ́run bá sọ kalẹ̀ fún àwọn èèyàn, nítorí ká sọ kalẹ̀ fún kó lè bá a ṣàlàyé níta tí àwọn Ọlọ́run bá ta sọ kalẹ̀ fún àwọn èèyàn. Tá bá wo àyà yìí, so Ọlọ́run jẹ́ kó yé wa pé òun sọ alukurani kalẹ̀ fún ànábì àwọn ọmọ kó lè bá a ṣàlàyé alukurani yẹn fún àwọn èèyàn. Ẹ wá rí àlàyé alukurani, níbo ni àlàyé alukurani wà? So àlàyé alukurani nínú súnà ló wà, gẹ́gẹ́ bí àfàwà Muhyi Sunna al-Baghawi ṣe sọ pé wa bayanul kitab yutlabu mina sunna. So àlàyé Quran nínú súnà láti máa wà. Tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé gẹ́gẹ́ bọ́lá ọba ṣe mójútó alukur'an, so ó mójútó súnà náà tí ó máa jẹ́ àlàyé rẹ̀. Torí tí Ọlọ́run bá mójútó súnà, a lè rálàyé alukur'an. So ohun tọ́lọ́run bá dẹ̀ gbàlérò lórí alukur'an kò ní í ṣẹlẹ̀. So ó jẹ́ kó yé wa pé Ọlọ́run ọba bó ṣe mójútó alukur'an, so ó mójútó súnà náà bẹ́ẹ̀. Àti tá a bá lọ wọ àyà mi nínú suratu al-Hijr, àyà ẹlẹ́kẹsàn, Ọlọ́run ọba sọ pé inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafizun. Ọlọ́run ọba la sọ díkìrù kalẹ̀ tí ń ṣe alukur'an àbí tí ń ṣe wáhàyí, àwọn náà ládẹ̀ sọ. So sísọ Ọlọ́run ọba, ìgbà tọ́lọ́run ọba ti ṣàdéhùn pé òun ó sọ alukur'an, so sísọ alukur'an ó require kí Ọlọ́run ọba kó sọ súnà. Torí tí Ọlọ́run ò bá sọ súnà, tí ò bá sí súnà, kò ní sí àgbọ́yé alukur'an. So ó jẹ́ kó yé wa pé bọ́lọ́run ọba ṣe sọ alukur'an yẹn, so Ọlọ́run ọba sọ súnà náà bákan náà, nítorí pé sunna òun ló ń ṣàlàyé alukur'an, and then ga sunna náà, so wáhàyí dẹ̀ lòun náà. Ọlọ́run bá ti ṣàlàyé pé òun ó sọ wáhàyí lápapọ̀, so jẹ́ ká yé wa pé bọ́lọ́run bá ṣe sọ Quran, Ọlọ́run bá sọ sunna náà, nítorí pé zikiru ó kó gbogbo tá ń pè ní wáhàyí jọ sínú. A sì ti fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ ní ètò tó lọ pé sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam wáhàyí lòun náà. And then tá a bá tún wo àyà nínú suratu al-Qiyama, nígbà tí Ọlọ́run ọba tó ń sọ fún Ànábì rẹ̀, torí níbẹ̀rẹ̀ tí Ọlọ́run ọba tí Jibril bá mú Kùránì wá fún Ànábì wa Muhammad, Ànábì máa ń sáré, tí Jibril bá ṣe ń wí, Ànábì náà máa wí jẹ́jẹ́ kí ó bá má gbàgbé. Sọ Ọlọ́run ọba wá sọ àyà kalẹ̀ fún Ànábì wa Muhammad pé ìwọ Ànábì, la tuharrik bihi lisanaka lita'jala bihi inna alayna jam'ahu wa qur'ana fa idha qara'nahu fattabi' qur'ana thumma inna alayna bayana. Ìwọ Ànábì, tí Jibril bá ti ń ka Kùránì fún ọ, má máa jẹnu wúyẹ́wúyẹ́ mọ́, bọ́ máa lísìn sí Jibril, máa gbọ́ Jibril, máa gbọ́ kíka Kùránì tí Jibril bá ń ka, máa gbọ́. Àwọn Ọlọ́run ọba, àwa aláàṣẹ bá sì ṣe jámù rẹ̀ sínú gbáyà rẹ̀, bá sì jẹ́ kó rí Kùránì yìí há, àwọn Ọlọ́run ọba ọwà ló wà. Tó bá wá ha tán, bó ṣe tún rí kà padà, tó wá fẹ́ máa ka tó há padà, ọwọ́ wa ló wà. Ọlọ́run wa ni thumma inna alayna bayana. Àlàyé Kùránì yìí, àwọn Ọlọ́run ọba a ṣàdéhùn pé a ṣàlàyé rẹ̀ fún ọ. Àlàyé Kùránì dẹ̀ ní inú súnà ló wà. Só jẹ́ ká yé wa pé àlàyé Kùránì o, ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wáhìí ni.
Tá bá wo àyà yìí dáadáa, ìtumọ̀ inna alayna bayana, àwọn Ọlọ́run Ọba la ṣàlàyé alukur'ani fún ó jẹ́ kó yé wa pé àlàyé alukur'ani wáhàyí látọ̀dọ̀ Ọlọ́run Ọba ló sì ti wá. So Ọlọ́run Ọba dẹ̀ ní ó máa bọ́lọ́run Ọba ti ṣàlàyé pé ó sọ wáhàyí rẹ̀, bí ó ṣe sọ alukur'ani yóò sọ sunna Nabi wa Muhammad náà bẹ́ẹ̀. So ó jẹ́ kó yé wa pé sunna o wáhàyí ni, Ọlọ́run Ọba dẹ̀ sọ sunna gẹ́gẹ́ bí Ọlọ́run Ọba bó ṣe sọ alukur'ani náà. Nínú ẹ̀rí míì tó jẹ́ ká máa mọ̀ pé súnà Ànábì wa Muhammad wáhàyù ni, Ọlọ́run bá sì sọ. Tá bá lọ wọnú Suratu Najmi, bàtọ́lọ́ bá ń sọ pé wan najmi idha hawa ma dalla sahibukum wa ma gawa wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ọlọ́run ní Ànábì wa Muhammad, Ànábì ò ṣìnà o, Ànábì ò sì ń ṣe onífẹ̀ẹ́ inú, Ànábì ò ṣìnà, Ànábì ò kí ń sọ nǹkan kan pẹ̀lú ìfẹ́ inú rẹ̀, kì í ṣe pé kó máa ń sọ nǹkan tó bá ti wù ú. In huwa illa wahyun yuha, gbogbo tánàbí ń sọ yẹn wáhìí ni, Ọlọ́run Ọba ló fi rán ni sí. Kò sàwá bóyá Qur'an ni o, àbọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ mìíràn tó jẹ́ hadith ni o, wáhìí náà tó dọ̀ Ọlọ́run Ọba, gẹ́gẹ́ bí àyà yìí ó sì ń dá lórí ìtumọ̀ yẹn. So àfáà Shamsuddin al-Qurtubi ó wá sọ nínú tafsir rẹ̀ pé ó ní qad yahtaju bi hadhihi al-aya man la yujawiz li rasulillahi sallallahu alayhi wa sallam al-ijtihada fil hawadith wa fiha aidan dalalatun ala anna sunnata kal wahyi al-munazzal fil amal. Ó ní àyà yìí, àwọn tó ń sọ pé ànábì ò kì í sọ̀rọ̀ láti bí ìgbìyànjú ẹ̀ níbi gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, so wáhàyí ànábì ní máa fi ń sọ̀rọ̀. Àáfàá ní àyà yìí, àwọn tó bá lọ sí tó bá sọ̀rọ̀ yẹn, wọ́n lè fi àyà yìí sẹ̀rí pé ànábì kò kì í sọ̀rọ̀ àfi pẹ̀lú wáhàyí, àti pé gbogbo tánábì bá sọ nínú àwọn hadith pé wáhàyí ni. So àáfàá dẹ̀ jẹ́ kí wá pé ìtọ́kadẹ̀ tún wà nínú àyà yìí pé súnà o gẹ́gẹ́ bí wáhàyí náà ni, tí gẹ́gẹ́ bí wáhí náà nípa pé bá ṣe máa lò gẹ́gẹ́ bí wáhí lòun náà, so gẹ́gẹ́ bí wáhí ni súnà náà. So àfáwà Qurtubi ló sọ yẹn pé súnà gẹ́gẹ́ bí wáhí náà ni. So and then pa ànábì kò kí ń sọ lórí ìfẹ́ nípa gbogbo tánàbí bá sọ wáhí ni. So àfáà ni a lè lo àyà yìí ká fi ṣe ẹ̀rí lórí ọ̀rọ̀ yẹn. And then tá bá lọ wọnú Sahih al-Bukhari, nínú kitabu al-I'tisam bil kitabi wa sunna, Imam Bukhari ó mú báàbù kan wá ń bẹ̀, ó ń sọ fún bẹ́ẹ̀ pé báàbù ma kana nabiyyu sallallahu alayhi wa sallam yus'al mimma lam yunzal alayhi al-wahyu fayaqulu la adr aw lam yujib hatta yunzal alayhi al-wahyu wa lam yaqul bi ra'yin wala bi qiyasin liqawlihi ta'ala inna anzalna ilayka al-kitaba bil-haqq litahkuma bayna an-nas bima araka Allah wala takun lil kha'inina khasima. Imam Bukhari ó ní ó mú báàbù kan wá, ó ní báàbù nípa pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n bá bí ní nǹkan nínú nǹkan tó yẹ pé wáhàyí kò tí ì dé fún, so Ànábì ya máa ń sọ fún wọn pé la adri, mi ò mọ̀, àbí kò tiẹ̀ má dáhùn rárá títí tí wáhàyí ó fi dé. Kò ní dáhùn, kò ní sọ̀rọ̀ pẹ̀lú bóyá làákàyè rẹ̀ títí tí wáhàyí ó fi dé. So Imam Bukhari wá mú àyà yìí wá lẹ́yìn rẹ̀ pé ìgbà tó Ọlọ́run bá sọ nínú Suratu Nisa àyà 105 pé àwọn Ọlọ́run ọba wa sọ Al-Qur'an kalẹ̀ fún Ànábì wa Muhammad kó lè bá a máa dájọ́ láàrin àwọn èèyàn bima araka Allah, pẹ̀lú tọ́lọ́run bá fi mọ̀ ẹ́. Ẹ̀rí adẹ̀mọ̀ pé gbogbo dájọ́ Ànábì wa Muhammad ọ̀pọ̀lọpọ̀ inú hadith ló wà, àwọn àdájọ́ tánàbí dá láàrin àwọn èèyàn inú hadith ló wà. Yàní hadith yóò àwọn àdájọ́ yẹn bima araka Allah, Ọlọ́run bá ló fi hàn Ànábì, Ọlọ́run bá ló fi mọ̀ Ànábì wa Muhammad, yàní pé wáhàyí ni gbogbo àwọn ìdájọ́ yẹn. So ó jẹ́ kó yé wa pé sunna wáhàyù ni, yàní hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wáhàyù ni. Tó bá dẹ̀ jẹ́ wáhàyù yẹn, Ọlọ́run bá dẹ̀ ṣàdéhùn pé òun ó sọ wáhàyù òun ó sọ dhikiru. So ìyẹn ni pé Ọlọ́run ọba bó ṣe ń sọ Kùránì yóò sọ sunna náà. And then ẹlẹ́ẹ̀kejì ni pé a lè gbọ́ Kùránì yìí àfi kí sunna ó wà, àfi kí á rí sunna. So tí sunna bá ti ráre, a ní gbọ́ Kùránì yìí nìyẹn. Èrò Ọlọ́run bá dẹ̀ ní tó fi sọ Kùránì kalẹ̀ ni pé ká lè bá gbọ́ yìí, kó lè bá jẹ́ hìdáyà fún wa. So tó ń túmọ̀ sí pé ó require kí Ọlọ́run ọba kó sọ sunna tí tá fi rí Kùránì gbọ́ yé. So ó jẹ́ ká mọ̀ pé sunna ó wáhàyè ni, Ọlọ́run bá sì sọ gẹ́gẹ́ bí Ọlọ́run bá sì sọ Al-Qur'an. So gbogbo àwọn ẹ̀rí yìí ó tọ́ka lórí nǹkan tí a sọ yẹn. Níparí, a kàn mú hadith ẹyọ kan wá. Àwọn hadith pọ̀ tó jẹ́ kó yé wa pé sunna Ànábì wa Muhammad pé wáhàyè ni. A kàn mú ẹyọ kan wá ń bẹ̀ nítorí àsìkò.
Hadisi tí Abdullahi ibn Amr, ẹ jẹ́ ká mú hadisi tí Al-Miqdam bunu Ma'di Karba, hadisi Al-Miqdam bunu Ma'di Karba. So hadisi yìí Imam Tirmizi gbà wá, gẹ́gẹ́ bí Abu Dawud náà ṣe gbà wá ní Ibn Majah náà gbà wá. So hadisi náà ó lálàáfíà. Anabi sọ nínú hadisi yìí pé àsìkò kan ayé pé èmi Anabi wa Muhammad, ala inni utitu al-kitaba wa mislahu ma'a. Ọlọ́run bá fún mi ní al-Qur'an, Ọlọ́run tó wá fún mi ní irú Qur'an sí. Ẹ̀rí ẹ jẹ́ ká wo hadisi yìí dáadáa. Ọlọ́run ní, Anabi ní Ọlọ́run fún mi ní al-Qur'an wa mislahu ma'a, àti irú Qur'an. Tó bá ní nǹkan orí bí nǹkan, kí ni ìtumọ̀ rẹ̀? Àwọn náà ti gbọ́ yìí yà ń pé gẹ́gẹ́ bí Qur'an ṣe jẹ́ wáhayù, so ìtọ́lọ́run bá tún fún mi yẹn náà ti ń ṣe hadith, òun náà jẹ́ wáhayù. Gẹ́gẹ́ bí Qur'an ó sì máa harama nǹkan tó sì máa sọ pé nǹkan báyìí, bí Qur'an ṣe jẹ́ ó lè ṣe nǹkan léèwọ̀, nǹkan yìí náà lè ṣe nǹkan léèwọ̀. Bí Qur'an ṣe lè ṣe nǹkan ní halal, nǹkan yìí náà ó lè ṣe nǹkan ní halal. So Ànábì Ọlọ́run fún mi ní Qur'an wa mislahu ma, àti irú Qur'an náà tí ń jẹ́ hadith, tó jẹ́ káwọn pé hadith wáhayù ni. So Ànábì wa ń sọ pé ala yushiku rajulun shab'anu ala arikatihi yaqulu alaykum bi hadha al-Qur'an fama wajadtum fihi min halalin fahilluhu wa ma wajadtum fihi min haramin faharrimuhu. Ànábì ní àsìkò kan ń bọ̀ tó jẹ́ pé èèyàn kan tó bá jẹun yóò tán, tí ó wá jókòó lórí chair àbí kó jókòó lórí bẹ́ẹ̀dì nínú ilé rẹ̀. Àwọn afájọ pé yára pé ọ̀rọ̀ yìí ìtumọ̀ rẹ̀ ni pé èèyàn kan tó jẹ́ pé kò gbìyànjú láti wá ìmọ̀, èèyàn kan tó jẹ́ pé ó kàn wà nínú ìgbádùn ni, kì í ṣe pé ó dààmú rárá, kò wá ìmọ̀, kò nímọ̀ nípa ọ̀rọ̀ Islam, kò wá ìmọ̀ kankan nípa hadith, kò mọ̀ kankan nípa hadith, yóò kàn wá jókòó síbi kan tí wọ́n bá sọ hadith kan fún àbí wọ́n mú hadith kan lọ bá àbí wọ́n ka hadith kan létí ẹ̀, tí yóò máa sọ fún àwọn èèyàn pé alaykum bi azal Qur'an, Qur'an yìí ni ẹgbàmú, Qur'an yìí ni ló kàn wá. So n tó bá tá bá nínú Qur'an tó bá jẹ́ halal, òun làwọn gbà ní halal, n tá bá nínú Qur'an tó bá jẹ́ haram, òun làwọn gbà ní haram. Àmọ́ pé hadith kan wá wá yóò wá sọ pé eléyìí halal ni, eléyìí haram ni, àdẹ́rí nínú Qur'an, àwọn onígbà yẹn gbọ́. So ó jẹ́ kó yé wa ń bí pé kò èyàn ò lẹ́tọ̀ọ́ kó jẹ́ ká sọ pé ọ̀rọ̀ tó máa ń sọ pé ẹ Qur'an o tàwa ti rí hadith ká kọ́kọ́ gbé lọ́nu Qur'an àlọ́ só bá tó wà ní Qur'an mu. So hadith gẹ́gẹ́ fúnra rẹ̀ ó lè dá òfin sí tó yẹ pé gan àtà àti ẹ̀ ní ròfin yẹn ní Qur'an rárá. So Ànábì ní so àsìkò kan bọ̀ tí àwọn kan máa ṣe báyẹn gẹ́gẹ́ bí ó ṣe ń ṣẹlẹ̀ nísìnyí. So Ànábì wa ń sọ nínú hadith yẹn pé ẹ tẹ́tí kẹ́ gbọ́ o, kẹ́tẹ́kẹ́tẹ́ kò lẹ́tọ̀ọ́ kẹ́ máa jẹ, kò lẹ́tọ̀ọ́ kẹ́ máa jẹ. Gẹ́gẹ́gẹ́ náà dẹ̀ ní gbogbo àwọn ẹranko tó máa ń dẹdẹ, àwọn ẹranko tó máa ń ní eyín ọ̀gàn yín tó máa ń ta síta yẹn tó máa ń dẹdẹ, ẹ lẹ́tọ̀ọ́ láti jẹ. So Ànábì wa ka gbogbo àwọn nǹkan kan kọ̀ọ̀kan nítorí àsìkò kákan ṣọ́ọ̀tì ẹ̀ báyẹn. Ànábì ka àwọn nǹkan kan nínú hadith yẹn pé so téèyàn lẹ́tọ̀ọ́ láti ṣe, tó jẹ́ pé àwọn nǹkan yẹn kò sí nínú Al-Qur'an, bọ̀ Ànábì ló mú ló ṣe àwọn nǹkan yẹn léèwọ̀. So wọ́n fi ń jẹ́ kó yé wa pé Ànábì nínú hadith Ànábì àmì súnà Ànábì, súnà Ànábì lè dá nǹkan sí léèwọ̀, ó dẹ̀ lè dá nǹkan sí ní halal táàrí nínú Al-Qur'an. So and then tá bá wo ìgbà tánàbì sọ pé ala inni utitul kitaba wa mislahu ma'a, Ọlọ́run fún mi ní Al-Qur'an, ó dẹ̀ tó fún mi ní irú Al-Qur'an yẹn tí ń ṣe hadith gẹ́gẹ́ bí àwọn afáà ṣe túmọ̀ rẹ̀. So ó jẹ́ kó yé wa pé hadith Ànábì wa Muhammad wáhíyù ni. So Ọlọ́run bá dẹ̀ sọ gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe sọ Al-Qur'an náà ni. Bọ̀ báwo wá ni Ọlọ́run bá ṣe sọ tí Qur'an kò yẹn òrújú ó wà níwájú àbọ̀, bó Ọlọ́run bá ṣe sọ súnà, ọ̀nà Ọlọ́run bá gbà sọ súnà. So pẹ̀lú ògo Ọlọ́run, àwọn eléyìí ni a máa mójútó nínú ètò tó ń bọ̀. Kí Ọlọ́run bá kó gba gbogbo eléyìí tá à ń ṣe yìí ní ìbádà fún wa, àwọn táwọn àti gbogbo ẹni tó ń gbọ́ náà, Ọlọ́run kó gbà ní ìbádà fún wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim taslima. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.